Mo kí yín, ẹ káàbọ̀ sí ìkànnì MC Love TV. Ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, a sọ̀rọ̀ nípa nǹkan kan eléyìí tá a fi gba àwọn obìnrin níyànjú. Ọ̀pọ̀lọpọ̀ comment, ọ̀pọ̀lọpọ̀ àríwísí, ọ̀pọ̀lọpọ̀ message làwọn èèyàn send sí mi látàrí ohun tá a sọ yìí. Kí sì ni ohun tá a sọ nígbà náà? Ẹ jẹ́ ká wò ó. Síwọ ìyàwó ilé tó jẹ́ pé ọkọ rẹ̀ wà responsible, ó ń ṣe gbogbo ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, ó ń oúnjẹ sílé, ó ń sanwó school àwọn ọmọ, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó ń ṣe gbogbo ohun tó yẹ kó ṣe. Mójútó ọkọ rẹ o, kó o tọ́jú ẹ̀ dáadáa. Sórí gbogbo responsibilities tó take yẹn, kò lè ráàyè take care ara rẹ̀ torí pé ó fẹ́ take care responsibilities ẹ̀, kó má bàa wá di pé yóò wá kú láìpẹ́ ọjọ́, kó má di wípé yóò sọ ọ́ dopó ọ̀sán gan. Rí i pé o care fún dáadáa, rí i pé o mójútó. Bó o ṣe máa ń sọ fáwọn ọmọ rẹ wípé ó yá, go and sleep, there is school tomorrow, bẹ́ẹ̀ náà ni kó o ṣe máa sọ fóònù náà pé go and sleep, there is work tomorrow. Bó o ṣe ń ṣe àwọn ọmọ rẹ tó ń kẹ́ wọn lójú, kẹ́ wọn nímú, make sure pé o take care ọkọ rẹ dáadáa, kó má bàa pa yín lójijì. Bó bá pa yín, gbogbo responsibilities yẹn, orí tiẹ̀ nìkan ni ó dá o. Wọ́n sọ pé mi ò sọ fún ọ o, tọ́jú ọkọ rẹ o, torí kò ráàyè tọ́jú ara. Níbi ọ̀rọ̀ tá a sọ yìí wípé káwọn obìnrin kí wọ́n máa tọ́jú ọkọ wọn dáadáa, torí pé ọkọ wọn tó bá wà responsible kì í láǹfààní láti tọ́jú ara rẹ̀ látàrí àwọn ìgbésẹ̀ eléyìí tí ó fẹ́ gbé, torí kó lè bá make ara rẹ̀ responsible sí family rẹ̀. Ọ̀rọ̀ yìí, obìnrin kan ó fi àríwísí, ó fi ránṣẹ́ sí mi. Ó ní láti máa sọ wípé ṣé òun tóun ti jálamba lọ látàárọ̀, tó jẹ́ wípé bí ọkọ ṣe ń ṣiṣẹ́ lòun náà ń ṣiṣẹ́, gbogbo wàhálà tọkọ ń ṣe lòun náà ń ṣe, ṣé òun lòun ó tún wá délé tóun ó tún sọ wípé òun tún fẹ́ máa wojú ọkọ òun àbí kóun ò take care ọkọ òun? Ìyún ẹyọ kan. Ṣé ọkọ tó jálamba lọ, tóun náà jálamba lọ, òun lòun ó dé láti ibi iṣẹ́ tóun ó lọ mú ọmọ níléèwé, nǹkan yìí náà lòun ó dé lálẹ́ pẹ̀lú àwọn ọmọ tóun ó tún sọ wípé òun tún fẹ́ dáná? Bóun bá tún dáná tán, òun kan yìí náà lòun ó tún kọ́kọ́ jí láàárọ̀ láti pèsè ohun tí wọ́n ó jẹ kí wọ́n tó lọ ibi iṣẹ́ tàbí lọ iléèwé. Ó ní ṣé gbogbo wàhálà tóun ń ṣe yìí, ṣé òun ó tún wá sọ pé òun tún fẹ́ mójútó ọkọ kan níbì kan? Ṣẹ́ni pé kò ní ṣeé ṣe. Òótọ́ ọ̀rọ̀ kúkú ni, àmọ́ kinní kan lọ̀rọ̀ ìrìn àjò ìfẹ́, ìlú gángan ni. Ohun tó kọjú sẹ́nìkan á máa kẹ̀yìn sẹ́lòmíì. Ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá ti jẹ́ wípé obìnrin ń ṣiṣẹ́ ọkùnrin nínú ìrìn àjò ìfẹ́, a máa fẹ́ le díẹ̀ fún obìnrin bẹ́ẹ̀ láti máa ríra rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin. Yóò máa wò wípé ó dáa náà, bí òun ò bá kúkú lọ́kọ gan, sóun ò ní ṣayé òun ni, torí pé kò kúkú sí ìwúlò kan lọ daindain eléyìí tí ọkọ ń ṣe é fún tóun ò lè ṣe fúnra òun. Obìnrin míì wà tó jẹ́ wípé fúnra rẹ̀ gan ní sanwó iléèwé, fúnra rẹ̀ ní gbọ́ bùkátà nú ilé, òun ní mọ bóúnjẹ ṣe ń wọlé, bí ṣe ń jáde. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì á tún wá wọnú ilé, á tún máa sọ pé oúnjẹ mi dà, oúnjẹ mi dà? Ẹlòmíì àti ẹ̀tún pa àwọn ọmọ rẹ̀ pé wá, kí ni ìyá yín sè? Bẹ́ẹ̀ sì rèé, kìí ṣe wípé o fowó lẹ̀ o. Ó bá tún wá sọ pé tọ̀, owó ilé ìwé àwọn ọmọ bò ó ni, a ní ṣèbíwọ̀ náà ti gba salary, àbí ìwọ náà sáà ń ṣiṣẹ́, á ṣàjọ jèrè wọn ni, ìwọ náà lọ rèé sàn án. Kò ní ríra rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, kò ní sojúṣe ọkùnrin fún aya rẹ̀. Bírú obìnrin bẹ́ẹ̀ bá wá sọ wípé kò sí ní tóun fẹ́ fi ìtọ́jú ọkọ ṣe, ṣe mọ̀ wípé irú obìnrin bẹ́ẹ̀ ò jẹ̀bi? Lóòótọ́ ni, torí wípé àwọn nǹkan tó ń encounter ó ti fẹ́ pọ̀ jù fún un, ló ń wò pé bóun ò bá kúkú lọ́kọ gan, ǹjẹ́ ò wá sàn bí? Àmọ́ irú obìnrin bẹ́ẹ̀, jẹ́ ń gbà ọ́ níyànjú. Tó mọ̀ wípé bí ò bá tiẹ̀ ṣe nǹkan kan, ọwọ́ wípé wọ́n ń rí fi pè ọ́, òun sáà ló làwọn ọmọ tí ó wà lọ́wọ́ rẹ̀, òun ló bímọ fún. Ọwọ́ pé wọ́n tiẹ̀ ń fi rí fi pè ọ́ pé daddy lágbájá, mummy lágbájá, oore kan nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò jẹ́ o mọ́ yànjì káàkiri, kéléyìí sọ pé ó yá, kí tọ̀hún náà sọ pé ó yá, kò jẹ́ o máa ṣe bẹ́ẹ̀. Ọwọ́ pé kò jẹ́ ọ gan mórí bẹ́ẹ̀dì, oore kan náà tún nù, oore kan náà nù. Àmọ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ká pàwàdà tì. Ọkùnrin ó gbọ́dọ̀ mọ sojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Kódà tí wàhálà obìnrin bá ti fẹ́ pọ̀ jù, tí bá ti ń pa àwọn ojúṣe obìnrin lára, ẹ̀tọ́ ọkùnrin ni láti pe obìnrin bẹ́ẹ̀ pé wá, wàhálà rẹ̀ ti ń pọ̀ jù, yọ eléyìí kúrò ńbẹ̀, yọ eléyìí kúrò ńbẹ̀, yọ eléyìí kúrò ńbẹ̀, torí pé ń ti ń pa ìrìn àjò ìfẹ́ wa lára.
Kò jẹ́ kó o mójútó ojúṣe rẹ gangan gẹ́gẹ́ bí ìyàwó, kò jẹ́ o ráàyè mójútó mọ́. N tó dáa nu tó yẹ kọkùnrin gidi ó ṣe. Àmọ́ tá a bá ti wá rọ́kùnrin tó jẹ́ wípé ó dàbí àlejò nínú ìrìn àjò ìfẹ́ ni, ṣé ẹ mọ àwọn àlejò obìnrin, àwọn àlejò ọkùnrin ó jàre, ẹ mọ àwọn àlejò ọkùnrin. Àwọn àlejò ọkùnrin làwọn ọkùnrin tó jẹ́ wípé wọn a máa wá gẹ́gẹ́ bí àlejò ni. Bọ́n bá ti wá sí, wọn ó sì tún lọ. Bọ́n bá ti wá pín, wọn ó sì tún lọ. Àwọn ọkùnrin kan náà tún wá wà tó jẹ́ wípé àwọn ń ti wọn, wọn yàtọ̀ sápọ̀n, wọ́n máa ń kanra nú ilé ni, òun là fi ń pè wọ́n lápọ̀n, torí pé ìsẹ̀mí ayé tí wọ́n ń lò nígbà tí wọ́n ti níyàwó náà náà fẹ́ máa lò nígbà tí ìyàwó àtọmọ ń bẹ. Ìgbà yẹn náà máa ń sọ pé ta ló gbélé síbì, ta ló gbé tọ̀hún síbì, kí ló dé, ṣèbí mo ti gbé kinní yìí kúrò ńbẹ̀, kí ló dé tẹ́ tún gbé kúrò ńbẹ̀? Wàhálà ó wàá ṣẹlẹ̀ nínú ilé, ìjàngbọ̀n ó wàá ṣẹlẹ̀ lọ́tùn lósì. Irúfẹ́ àwọn ọkùnrin kan náà tún nù. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, tí gbogbo wa tá a bá lè dúró sáàyè ara wa, tá a mójútó ojúṣe wa gẹ́gẹ́ bí ọkọ àti gẹ́gẹ́ bí aya, kò ní sí wàhálà ìdààmú nínú ìrìn àjò ìfẹ́ wa. Ẹni tó jóbìnrin lóòótọ́, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Àmọ́ tó bá ti di wípé obìnrin ń ṣiṣẹ́ ọ̀hún tí ń pọ̀ jù, kò láǹfààní láti ṣe gẹ́gẹ́ bí aya mọ́. Ní tí wọ́n dáa ni wípé kọ́kùnrin ó kíyèsára rẹ̀. Níbo ni wàhálà ti fẹ́ súyọ? Ṣé wàhálà ọkùnrin obìnrin ọ̀hún tí ń pọ̀ jù ni àbí bò? Ká tètè ṣe àtúnṣe sí i. Ìrìn àjò ìfẹ́ wa kò ní bàjẹ́ o, kò sì ní dàrú. Akíntóbi Akínpẹ̀lú MC Love lórúkọ mi. Aburú ò ní ṣe wá, kò ní ṣe ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ bá share kínní yìí, kẹ́ ẹ sì bá a subscribe síbẹ̀ tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀. Tó bá wá jẹ́ pé ẹ ti ṣe bẹ́ẹ̀, ẹ bá wa comment, kẹ́ ẹ sì like ẹ, kẹ́ ẹ tún wá share ẹ fáwọn ẹlòmíì. Nǹkan ò ní ṣe yín o, àmọ̀rírì yín. Thank you very much.
MC Love TV.